Ṣé má ní ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala.
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè, ọba lèwí lè ṣe, a lè ṣe lè wí, tó tún fún wa ní àǹfààní láti tún péjọpọ̀ ní ìrọ̀lẹ́ yìí. Bẹ́ẹ̀ a dẹ̀ kí ẹ̀yin aráalé káàbọ̀ sórí àkọ́tún ètò Obìnrin ni Mí lórí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ètò Obìnrin ni Mí, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń fúnni lóye, ètò tó wà fún obìnrin, ó wà fún ọkùnrin, bẹ́ẹ̀ ló wà fún ọmọdé àti àgbà. Ẹ dẹ̀ ti mọ̀ pé orúkọ tèmi náà kò yí padà, ṣùgbọ́n fún àǹfààní àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ètò Obìnrin ni Mí ní ìgbà àkọ́kọ́, orúkọ mi náà kò yí padà, Ọlọ́ládé aya Ọ̀kẹ́, aya wọn ní ìlú Ẹ̀gbá, ọmọ wọn ní ìlú Iléṣà. Ẹ wo ẹ̀yin ènìyàn, ẹ mọ̀ kí kókó tá a máa mú wá fún yín lórí ètò Obìnrin ni Mí, kókó tó máa ń ṣe gbàǹkan gbè ni. Bẹ́ẹ̀ ẹ dẹ̀ mọ̀ pé èmi nìkan kọ́ ni mo máa ń wà lórí ètò ọ̀hún, a máa ń pé mẹ́ta, àmọ́ lénìí a máa kọ́kọ́ pé méjì. Ẹ jẹ́ kí ẹnì kejì mi kó ṣe bẹ́ẹ̀ kó kí yín.
Ẹ̀yin aráalé, ẹ kúrọ̀lẹ́ jàre, ẹ má dá wọn lóhùn àwọn aya ọ̀kẹ́. Èmi gan, èmi nìkan lónìí ni baby girl. Èmi nìkan ni màá dórúkọ yẹn.
Ìwọ ni kọ́kọ́ ni baby girl o.
Èmi nìkan ni baby girl. Ẹ̀yin aráalé, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ijọ́ méjì, ijọ́ mẹ́ta, gbogbo lè ń kọ́, ṣe dáadáa la bá yín. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Obìnrin ni Mí lórí Kaftan TV Yorùbá. Orúkọ mi gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, Ọlájùmọ̀kẹ́ ọmọ Mọ́kànyè, ọmọ wọn ní ìpè àjò, ọmọ oyè orí ọ̀tá, ọmọ òrójòdè àwòládé. Àwọn ayọ̀kẹ́ tí ń wú báyìí.
Ó dáa, mi ò èmi ṣé mo fẹ́ wú torí adé tó jẹ́ pé aya Abíóyè sọ lọ́jọ́ wo rí pé adé yìí ò ń Ṣadé gidi, pé tó bá ń pàdé gidi ni ẹ̀ ní máa wọ̀ káàkiri. Adé tó bá gbayì, tó bá gbayì, wọ́n máa ń tọ́jú ẹ̀.
Ẹ má worry.
Síbì kan ni kò ń ṣe kan tó máa ń wọ̀ káàkiri tó ń pè òjò máa pa yín, òun máa pa yín mọ́.
Ìjọ́ kan màá bá yín gbé adé yẹn wá sórí ètò yìí.
A fẹ́ rí.
Tójò bá ti ń rọ̀, màá wá wò bóyá ẹ máa yá bẹ́ẹ̀ ni yá lè.
Èmi ò lè yà, màá yá lọ gba umbrella.
Umbrella kí ni?
Umbrella ni tó máa bò mí, tó máa bò ìdílé mi.
Atẹ́gùn máa ń gbé Umbrella, ó máa fẹ́ ní film.
Ó máa fẹ́ ní fíìmù. Ṣé abẹ́rẹ́ nǹkan? Ẹ̀yin ará ilé, ẹ bá mi wọ̀ adéwò náà ń fẹ́ fíìmù. Adéwò ẹjọ́, adéwò náà fẹ́
Umbrella nìyẹn, umbrella atẹ́gùn lè gbé. Adé ó máa dúró sórí yín ni.
tó bá dìímú dáadáa, tó bá ra umbrella gidi, umbrella tó gbayì, atẹ́gùn ò lè gbé. Ìwọ sọ pé tó bá ṣorí ẹ dáadáa, wò ó, atẹ́gùn bàbá yí adé yẹn dànù síbì kan ni.
Ẹ wo, tó máa ti wọ̀ báyìí, ó ti dúró nìyẹn, kò lè yọ.
Ó dáa, ó ti ẹ tí mọ nǹkan kan nílùú yín.
Ẹ mọ nǹkan kan. Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀. Ṣé ẹ ti jókòó? Ṣé ẹ ti gbé juice àti gúgúrú àbí bisikíìtì yín?
Bẹ́ẹ̀ ni o.
Ṣé ẹ ti jókòó? Nǹkan tá a mú wá fún yín lónìí, ẹ̀yin aráalé, ẹ má worry.
Ẹ rí pé akọ́kọ́ pé méjì.
Ẹ má worry.
Kò tí sẹ́ni kẹta lórí ìjókòó. Ṣe rí pé àlàfo wà níbẹ̀ àbá àti ṣe sọ kìnìyẹn yẹn, obìnrin yẹn ó sì kọ́kọ́ ṣòfò náà.
Ẹ má worry, àní pẹ́ ṣí fún yín.
Àní pẹ́ ṣí láwẹ́ láwẹ́ fún yín.
Ẹ̀yin gan máa ní,
Ẹ̀yin ará ilé, ẹ wo kàtẹ́ tó sọ̀rọ̀ kí wọ́n ti ń pè pé bí mo ṣe ń bọ̀ ní àárọ̀ yìí tí mo ń bọ̀ wá síbi iṣẹ́, mo rí arábìnrin kan, ó kàn ṣàrara wọ aṣọ òkè òfì, ó fi róró.
Fi aṣọ wa.
Ẹ̀hẹ́, ó fi róró, ó fi rán bùbá, ó wọ ìlẹ̀kẹ̀ sẹ́sẹ̀.
Kì í ṣe àwọn bùbá tó ń ṣe kéékèèké ní.
Kò ṣe àwọn bùbá tó ń ṣe kékeré, bùbá ńlá. Ó wọ ìlẹ̀kẹ̀ sẹ́sẹ̀. Ṣe bá rí arábìnrin yẹn, pupa ẹ̀ ń dán.
Ó rí gèlè. Ló ń tàn.
Pupa ẹ̀ ń dán, ó ń tàn.
Nípa àjọ rí ni.
Irun lóòótọ́, irun tó ṣe sórí, irun ìgbàlódé, àmọ́ aṣọ tó wọ̀ yẹn, ẹ wò pé irú èèyàn yìí Ó buyì kún.
Ìyẹn lásán gan ó buyì kún. Pé àṣà wa lélẹ̀.
Àṣà wa. Ẹ mọ̀, mo wá ń wo lọ, mi ì lè gbójú kúrò.
Tẹ́ fi kọjá bus stop.
Ìkọjá bus stop kókó ẹ̀ dànù, ìkọjá bus stop, àmọ́ ì lè gbójú kúrò pé ṣé pé Àwọn èèyàn sì lè múra báyìí láì ṣí ara sílẹ̀, láì ṣí ọmú sílẹ̀, láì ṣí gbogbo kí wọ́n ti ń pè sílẹ̀.
Ṣó sì wà báyìí? Ọmú sílẹ̀.
Bẹ́ẹ̀ kò dẹ̀ wá ń ṣèmi nìkan ni mo like ẹ̀ bó ṣe ṣe kí wọ́n ti ń pè àwọn gbogbo àwọn tá a jọ wà nínú mọ́tò, àǹtí à ẹ máa fine o, òun náà sọ ẹ ṣe Torí ẹ ń gbà
Gbogbo àwọn tẹ́jọ wà nínú mọ́tò. Thank you. Ilé wọn kásẹ̀ ní èmi ni Ọlájùmọ̀kẹ́. Ah, inú mi máa máa dùn kí n tún wá rádé yẹn gbé, kí n tún dé
Adé yìí náà ní nǹkan abẹ́ ara lè wá gbà mí lọ́wọ́ adé yìí báyìí, kí ló dé gangan?
Kí n tún gbé sórí. Ah, wọ́n máa ní thank you, ẹ ṣé. Ah, kíní kan ẹ
Ẹ̀yin ará lé, ibi táṣìírí ẹ̀ ti tú pé adé fake ló ń dé. Òun sọ pé kó tẹ̀ wá jó nínú mọ́tò ọ̀pọ̀ èrò.
Ah.
Ó gbádé sórí.
Kó tún wá gbé mi síwájú mọ́tò.
Ṣadé yẹn bu iyì kún ẹ. Kò wá jókòó sínú mọ́tò ọ̀pọ̀ èrò tí ò ń ṣe mọ́tò tiẹ̀, adé fake lẹ́ ń dé sẹ̀, o ò tí kọ̀, o ò tí gbà ní.
Àbí o, Àdáde fake o, àdáde fake.
O ò tí gbà pé kíní ni, o ò tí mọ̀ kankan.
Ẹ má worry.
Ẹ wo nǹkan tí mo tiẹ̀ rí lára ẹ̀ ni pé ah, arábìnrin yìí ó kàn ṣáà múra tó ṣe tó mo ké ìgbà kan wà tó jẹ́ pé a máa ń sọ pé àṣà wa àti ìṣe wa ó dàbí pé a ti fẹ́ máa fọwọ́ rọ sẹ́yìn.
Àdáde fake. Ká má jẹ́ parun.
Bí olórin kan ṣe kọ pé mo tiẹ̀ ti gbàgbé, olórin Saheed Òṣùpá, ó ní bó ṣe kọ.
Àṣà wa, ìṣe wa, àbó nǹkan ni.
Kò sí, kò ń ṣòun bí má ti rántí màá kọ́. Ó ṣà sọ, ó ní bó ṣe sọ pé bóyá ẹ̀hẹ́ ọ̀làjúdé ọ̀làjúdé la wá ń gbàgbé àṣà ìdílé wa.
Làwa Ọ̀làjúdé.
Ṣẹ́gbọ́.
Yéńjọ́sì.
Ọ̀làjúdé la wá gbàgbé àṣà ìdílé wa.
Civilization ló jẹ́
àgbàgbé gbogbo ń ta àdáyébá tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Yàrá lé wọ́n ti pé nígbà kó dàbí pé a ti ń ṣe a ti ń fọwọ́ rọ́ àṣà wa sẹ́yìn.
A ti ń fọwọ́ rọ́ sẹ́yìn.
Gbẹ̀rẹ̀ ló máa gbọ́ táwọn èèyàn máa sọ pé wọ́n máa sọ ọmọ lórúkọ wá ní à Jésì, Jéèjì, Jéèjì wá ẹ̀yìn.
Àwọn míì tún pè bẹ́ẹ̀ ni.
Stone, Beautiful flower.
Ibo làwọn Ọlájùmọ̀kẹ́ wà?
Ibo làwọn Ọlọ́ládé wà?
Ọlájùmọ̀kẹ́, Olúwafẹ́mi, gbọ́n gbogbo àwọn yẹn wà.
Ẹ máa wò kékeré lóde, wọ́n máa kò ń ṣe pé wọ́n ní fún lórúkọ Yorùbá o.
Wọ́n máa gbé sẹ́yìn pátápátá.
Wọ́n á gbé sẹ́yìn, á dà fún ẹ. Wọ́n á gbé sẹ́yìn, wọ́n wá gbé àwọn ìyẹn síwájú.
Ìgbàlódé tó yẹ pé tí n bá fẹ́ pè gángbà mi, eyín mi máa fẹ́ yọ dànù.
Eyín rẹ Wọ́n máa gbá àwọn yẹn síwájú. Ẹ rò pé kí ló dé, kí là ń bá kà? Wọ́n á ní yẹn torí pé ẹ tó bá lọ sí òkè òkun, kó lè rọrùn fún wọn láti pè, kó lè ṣe kinní kan kinní kan.
Wọ́n bá lè pè wọ́n dáadáa.
Àmọ́ nísìnyí mo ti wá rí i pé àwọn èèyàn gan-an wọ́n ti ń fún àwọn ọmọ wọn ní orúkọ Yorùbá ìjìnlẹ̀. Ah, àwọn orúkọ míì wà tó jẹ́ pé tẹ́ bá fẹ́ pè gan-an, á fẹ́ kọ́ yín lẹ́nu.
Ọ̀rọ̀ orúkọ yẹn mú mi rántí ìjọ́ kan tí mo lọ bí ìsọmọlórúkọ. Ilé wa náà ti ṣèṣọmọ lórúkọ. Wọ́n bá ní, ah, ìyá kan bá ní, ah, tó bá lórúkọ tán sọ nílé ọlá lónìí, ìsáná náà sọmọ ìsáná.
Tán sọ. Ìyá màmá màmá tẹ bẹ́ẹ̀.
Ló bá ní, Ẹ máa gbọ́ mi parọ́, ìsáná náà sọ. Wọ́n bá ní, "Ah, orúkọ wa ní nínú gbogbo orúkọ tó sọ." Wọ́n bá ní Martins ló di ìsáná. Ẹ pé Martins, Wọ́n wá pè ní Matches.
Martins.
Báwo lè ṣe pọ̀ mọ́ ṣáná? Báwo yẹ yẹn borúkọ ọmọ jẹ́?
Ìgbà tó bá mọ̀ pé.
Ìyá bá ní ó yẹ fún mi lórúkọ tó jẹ́ orúkọ gẹ́gẹ́ tó jẹ́ orúkọ ọlá rẹ̀, ẹ fún mi nìyẹn.
Yorùbá ẹ̀,
Ìyẹn gangan ni ìyá yẹn dò ní iye orúkọ tó ń pọ̀ mọ́ nìyẹn o.
Ìgbà tí ìyá ò ṣáà ní jẹ́ kẹ́ fẹ́ jẹ́ kí eyín òun yọ torí kò ń fẹ́ porúkọ.
Eyín, Matches ti ń jẹ́ Martins, ń jẹ́ Martins.
Nísìnyí báyìí, àwọn rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti wá ń sọ àwọn ọmọ wọn ní àwọn mo rí orúkọ kan ní àná ṣáà ní àbí ìjẹta, mo rí síbẹ̀síbẹ̀ Olúwa jẹ́rìí ara rẹ̀ sí mi. Mo ní ló bá tán.
Orúkọ yẹn ti gùn. Ṣé orúkọ yẹn lè wọ WAEC bẹ́ẹ̀?
Kò yé mi.
Gbogbo bí tó bá kọ orúkọ ti tán.
Kò yé mi.
Síbẹ̀síbẹ̀.
Síbẹ̀síbẹ̀ Olúwa jẹ́rìí ara rẹ̀ sí mi.
Ah, ah, wọ́n rí àwọn èmi lolúwa fẹ́, Adéjọkẹ́. Wọ́n rí gbogbo yẹn.
Àmọ́ orúkọ Yorùbá ṣàṣẹ ni wọ́n ṣàti ẹ̀ṣẹ̀ pọ́n.
Ó tún wá gùn.
Ó gùn.
Eléyìí ti gùn jù.
Ṣé mo kí
Wọ́n máa fẹ́ ṣọ́ọ̀tì ẹ̀ ń kọ́ kí náà pé.
Ṣé mo kí èmi ò bóyá ẹ̀hẹ́n, mo tún rántí mi, síbẹ̀síbẹ̀ Olúwa jẹ́ kó yẹ mí kalẹ̀.
Síbẹ̀. Ah, ìyẹn pọ̀.
Mo rántí.
Síbẹ̀síbẹ̀ Olúwa jẹ́ Olúwa jẹ́ kó yẹ mí kalẹ̀.
Síbẹ̀síbẹ̀ Olúwa jẹ́ kó yẹ mí kalẹ̀. Mo wá ń wo kí àtọ́ bá fẹ́ ṣọ́ọ̀tì ẹ̀ kọ́, mo kàn wò kí ṣáá ní síbẹ̀síbẹ̀ ni àbí wá ní Kalẹ̀ àbí Yẹmí.
Kalẹ̀ ni. Kalẹ̀. Òun nìkan jẹ́ orúkọ mẹ́ta.
Àmọ́ nǹkan tí mo wá rò ni pé, ṣé mo kí wọ́n máa sọ pé nǹkan tí ó bá ń Tó bá ń ṣẹlẹ̀ ní àsìkò yẹn ló máa fi ń sọ ọmọ lórúkọ.
Bí àwọn tó ń bí sọ́nà, Abíọ́nà, àwọn Abíóyè.
Àwọn Abíóyè, àyà Abíóyè mi ò sí ń bẹ̀ o.
Àwọn Abíóyè.
Mi ò sí, ọwọ́ mi ò sí ń bẹ̀ o, ọwọ́ mi ò
Ó dà kó fẹ́ joyè ńlé wọn gbà yẹn ní Abíóyè.
Àbí ó dà.
Abísóyè.
Abísóyè, mo ti gbọ́ ẹ. Ṣùgbọ́n ọmọ òun kan wò kí àwọn míì wá tó jẹ́ pé inú wọn á dùn gan-an, wọ́n á wò kí jẹ́ kí n sọ ọmọ yìí lórúkọ yìí. Èmi ni mo bí, èmi ni màá pè ní nǹkan tí mo fẹ́ pè é. Ìwọ tẹ́ ẹ bá ti ń bọ̀ níta, bá wù yín, ẹ má pè é, ẹ má pè é bẹ́ẹ̀. Tó bá wù yín, ẹ má ṣe kí ló ti ń pè. Èmi kàn rí i pé mo tẹ̀ wá rí kinní kan lórí ẹ̀rọ ayélujára. Arákùnrin yẹn Yorùbá ni. Ẹ̀yin èèyàn náà ẹ lè lọ wò ó lórí ẹ̀rọ ayélujára. Yorùbá ni, àmọ́ ó wá lọ sókè òkun, ó wá fẹ́ aláwọ̀ funfun.
Aláwọ̀ funfun.
Aláwọ̀ funfun ọ̀hún, ó wá bí ṣọ́kùnrin méjì ni àbọ́kùnrin mẹ́ta.
Ó lè ní ká má pè lórúkọ òun bẹ́ẹ̀.
Ó pè bóyá mi ìrántí bóyá ọkùnrin méjì àbọ́kùnrin méjì, mọ̀ kí kò lóbìnrin, kò sóbìnrin nínú àwọn ọmọ ẹ̀.
Gbogbo Ọlọ́run.
Mùsùlùmí dẹ̀ wá ni. Àwọn ọmọ yẹn, bó ṣe jẹ́ pé aláwọ̀ funfun ni ìyá wọn, tẹ́ bá tiẹ̀ ráwọn ọmọ yẹn gan, àwọ̀ funfun ìyá wọn náà mú. Ẹ ti mọ̀ káwọn eléyìí.
Ẹ̀jẹ̀ ìyá wọn náà ó ṣàpù dáadáa.
ẹ̀jẹ̀ ìyá Àmọ́ orúkọ tiwantiwa ni arákùnrin yẹn fún wọn.
Arákùnrin yẹn kú iṣẹ́.
Orúkọ tiwantiwa, orúkọ yẹn dẹ̀ ló máa fi ń pè wọ́n. Kò sí pé bóyá kí náà ti ń pè.
Ṣé ìyàwó tó jáláwọ̀ funfun náà, òun náà máa mọ̀ pé.
Ó mọ̀ pé o. Ibi tó tiẹ̀ wá, ibi tẹ́ ti máa kí arákùnrin, àwọn èèyàn máa ń kí lórí ẹ̀rọ pé ó kú iṣẹ́. Arábìnrin yẹn gan, ó ti ń sọ èdè Yorùbá díẹ̀díẹ̀. Kò kàn dàbí tiwa
yìí. Èdè wa yìí máa ń jọ wọ́n lójú gan. Àwa yìí la fẹ́ kéde lédè.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá tún mọ̀, wọ́n máa nà wá.
Bẹ́ẹ̀ ni, àwa yìí la fẹ́ kéde lédè
dáadáa sẹ́.
Àwọn dẹ̀ lélẹ̀ yìí, èdè tiwa ó ti wọ́n ti ara àwọn òyìnbó tó jẹ́ pé wọ́n ti ń lọ sí iléèwé tó ń kọ́ èdè Yorùbá.
Ẹ tí ì ra àwọn òyìnbó mi tó ń ṣe fá.
Bẹ́ẹ̀ni.
Tó máa ń sọ báyìí, ẹ máa wò pé ṣé òyìnbó ló ń sọ̀rọ̀ yìí?
Òyìnbó ló ń sọ̀rọ̀ yìí. Ó yẹ káwa gan, arákùnrin yẹn ó ti àwọn ọmọ yẹn gan, ó kàn yẹ káwọn ọmọ yẹn mọ̀ kò tí ì ṣe mọ́ wọn lẹ́nu dáadáa, ṣùgbọ́n wàá mọ̀ pé nǹkan tó ń sọ lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Láàárọ̀ wọ́n á kí, wọ́n á dọ̀bálẹ̀.
Ẹ káàárọ̀ sà.
Wọ́n á dọ̀bálẹ̀, wọ́n á kí ìyá ìyá wọn àbí ìyá bàbá wọn.
Dọ̀bálẹ̀ yẹn lásán gan.
Ìdọ̀bálẹ̀ wọ́n á kí ìyá bàbá wọn.
Wọ́n ti mọ̀
Ó ní kan tí mo rí tí ọmọ yẹn ń sọ pé ok, ìyàwó ló jáde, ìyàwó bá ń kí ìyá ọkọ ẹ̀ pé à, ó bá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì pé ẹ má bínú àná. Ni ọkọ bá ní pé ọkọ bá ń bi ìyá ẹ̀ léèrè pé kí ló ṣẹlẹ̀.
Wọn ò ní fẹ́ sọ.
No, ìyá ọkọ bá sọ pé ó na ọmọ kan ní kíní kan kíní kan. Ẹ̀yin ọmọ náà bá sọ̀rọ̀, bàbá bá bi ọmọ pé kí ló ṣe? Ọmọ náà bá ní nígbà tí mo ṣe ké nígbà tí
Yorùbá rẹ̀ ò sì dán dáadáa.
Kò tí ì dán dáadáa, àmọ́ gbìyànjú.
ó sì ń
Ó ń gbìyànjú. Ẹ mọ̀ pé arákùnrin yẹn ó ń ṣiṣẹ́.
Kò fẹ́ kó máa sọ nǹkan tá à ní gbọ́. Ẹgbẹ́ tó bá dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ní gbọ́ mọ́.
Ẹ̀ ní gbọ́ mọ́ o.
Ẹ máa dẹ sí báyìí pé kí ni mo rí múnú ọ̀rọ̀ yìí.
Ẹ̀ ní gbọ́ mọ́. Ṣé bí àṣà ti ṣe wà yìí, ó pín sí bá ṣe lè gbé lárugẹ, ó pín sí igba ọ̀nà. Mo sọ̀rọ̀ tí taṣọ tí arábìnrin yẹn wọ̀ nísìnyí, la máa rí àwọn obìnrin tó jẹ́ pé kán tó aṣọ wọn gan ò ní dókè.
Kò ní dókè o.
Ẹ ti rí gbogbo gbàyà wọn níta.
ẹ bá rò Pé ó ń bá sàlẹ̀ àtòkè jà ni. Ẹ bá dẹ̀ rí àwọn tá à ń sọ láwọn òyìnbó tá à ń sọ yìí, oúnjẹ ìlú wa yìí pé kinní kan wọ́n láìkì rẹ̀ débi pé wọ́n nífẹ̀ẹ́ sí i.
Bẹ́ẹ̀ni, ẹ bá wọn ní òkè òkun, wọ́n láwọn
àjàjẹ ewédú àtàmàlà àti gbẹ̀gìrì yẹn.
Wọ́n ní àwọn African kitchen àbí kí wọ́n máa ń pè ibi tó ti ń ṣe oúnjẹ tilẹ̀ wa ń bì báyìí. Wàá rí ẹlòmíì tó jẹ́ tó máa jẹ́ pé ó máa sọ fẹ́ ń pàmàlà ló ń fẹ́ o.
Tí mo rí kan lórí kínní tó ní òun fẹ́ ṣe ewédú àti gbẹ̀gìrì.
Gbẹ̀gìrì.
Nǹkan tó kàn fi bàjẹ́ ni pé Ó fẹ́ ṣe ni o.
ó fẹ́ jẹ́ o.
Nǹkan tó fi bàjẹ́ ni pé ìgbà tí ó ṣe ẹ̀wà yìí tán, ó wá dà sínú blender. Bọ̀ mo tún gbọ́ táwọn kan sọ pé wọ́n ń ṣe Kí wá ní ìjábẹ̀
bẹ́ẹ̀. wà fún? Ẹ ò mọ̀ táwọn míì gan wọ́n ti ń lọ, wọ́n ti ń fi blender lọ ewédú.
Ṣé kán tó ṣe náà máa ti kọ́kọ́ lọ
ni? Kò sí ẹ̀yẹ́ yìí ní ìgbìyànjú ẹ̀ rẹ̀.
Ìyẹn ò lè dàbí tiwantiwa.
Wọ́n ní ó máa ń yọ̀.
Ẹ̀yin ewu ọlọ́ta tá à ń lọ yìí.
Wọ́n ní ó máa.
Kí n fẹ́ ṣe àkàrà, ó pè mí kí n lo ọlọ́ta. Ṣé ẹ lè
ẹ̀yin alẹ́ ẹ wá mú ìyàwó ń bí o. Ìyàwó rèé o, ìyàwó gidi náà
100 years ni. Ilé wa a kì í fi ọlọ́lọ́. Ṣé ẹ mọ ìgbà kérésì ta máa ń pọ̀ nílé, ọwọ́ la máa fi lọ. Tí Jùmọ̀kẹ́ bá lọ̀ tán, Tọ́pẹ́ máa wá lọ̀ tó máa fi tán.
Ilé àtúnlọ̀.
A lè lọ ìwà abọ́ kan.
Kí ló dé?
Bá ṣe máa ń lọ nílé wa nìyẹn.
Ìyẹn tún ga o.
Èkuru ọwọ́ la máa fi ń lọ. Àkàrà ọwọ́ la máa fi ń lọ. Mẹ́límẹ́lì kan la máa ń gbé lọ dí ẹ̀rọ. Ṣe rí i pé àní Kwara à ń try.
Ah, ó ga, ẹ ń gbìyànjú lóòótọ́.
À ń gbìyànjú o.
Ẹ ń gbìyànjú níbi oúnjẹ, níbi aṣọ wíwọ̀, níbi èdè sísọ, níbi ewì kíké, igba ọ̀nà la lè fi gbé àṣà àti ìṣe wa ní arugẹ. Nígbà tó bá ti ń jẹ́ pé àwọn aláwọ̀ funfun gan wọ́n ti ń fẹ́ràn àṣà wa, Kò wá ń ṣe pé àwa gan la máa wá sọ pé a fẹ́ ṣe A fẹ́ ṣe mọ́.
Nǹkan ṣe. A fẹ́ ṣe mọ́.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ìgbà yẹn náà máa ní àbí kinní kan báyìí ṣe ń múra, mo fẹ́ ṣe máa Mi lè wò fi ó máa ń móru mú mi.
Mo fẹ́ ṣe máa múra.
Ibi tó ti bẹ̀rẹ̀
Ó rí pé àwọn ìyàwó òde òní gan, àwọn kan síbẹ̀ òfin náà ń wọ̀ Òfin náà ń wọ̀.
òfin náà wọ̀ tán bá gbẹ tán báyìí Tán bá tún rí télọ̀ gidi.
Télọ̀ tó bá ẹ gbẹ gidi.
tó bá yí gbẹ.
Ó kéde máa wo òfin tá a dẹ̀ ń sọ yìí náà, kò ń ṣe owó kékeré o.
Owó kékeré kọ́ o.
Mo ti rẹ́ mo ti ní mo ní ẹnìkan tó jẹ́ pé ó rán òfì fún Àwọn ìyàwó àti ọkọ tó jẹ́ pé kò lè gba less than mílíọ̀nù 1 láti fi rán aṣọ ìgbéyàwó.
Kì í ṣe owó kékeré o. Tó hun òfì gan. Bẹ́ẹ̀ ni, ẹ̀dẹ̀ tún máa ráwọn míì tó wọn ò tún Táwọn náà tún máa ṣe dáadáa.
Tó wọn ò tún tó yẹn. Táwọn náà tún máa ṣe dáadáa. Òfì ò kí ń ṣe nǹkan tó jẹ́ pé bóyá a kàn lè Nǹkan tó yẹ ká máa wò pé, ah, àṣà mi ò gbọ́dọ̀ fi ṣe kí náà sí pé ìgbà yẹn lẹ máa rí àwọn ọmọ míì tó jẹ́ pé wọ́n bá ti lọ sókè òkun báyìí, wọn ò tún gbọ́ nǹkan kan mọ́ o.
Àṣà wa ni. Wọ́n ti gbàgbé ẹ̀, bẹ́ẹ̀.
Wọ́n ti gbàgbé Yorùbá o.
Wọ́n ti gbàgbé
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tí kíyà má lè sọ fún ọmọ pé wá, mo fẹ́ sáré sọ nǹkan fún ẹ ní bòńkẹ́lẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ẹ wo àwọn aṣọ Kampala àdìrẹ.
Bẹ́ẹ̀ ni, ó tún ti ń bọ́ sí ó ti ń bọ́ síta padà.
Ṣé Ó ti ń bọ́ Ṣe ń pàwọn eléyìí tó jẹ́ cotton gangan, Nàìjíríà ìyá wa Yorùbá là ń ṣe. Àwọn ẹ̀dá láìlọ́ọ̀ náà ń gbé wá láti China.
China.
Àwọn náà wá ń jí
Ìyẹn ṣe.
Wọ́n wá ń jí ṣe lọ́tọ̀dọ̀ wa. Kẹ́ ẹ wò ó, tẹ́ bá wọ Kampala, kẹ́ ẹ tún wá jàjà fi starch sí ẹ̀gẹ́, ó máa dúró báyìí, wọ́n máa Ọlájùmọ̀kẹ́, wọ́n máa rò pé ó tún kù síbì kan lé ní ọdún wọn pé èmi náà ní o, èmi mo ti jókòó yìí.
dúró gẹ́gẹ́ báyìí. Ẹ wo ẹ̀yin ará lé, kí là ń sọ lórí ètò lénìí? À ń sọ̀rọ̀ gbígbé àṣà wa lárugẹ láti ara ewì, nípa ewì kíké. Ká gbé àṣà wa lárugẹ nípa ewì kíké. Ẹ mọ̀ ká láwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa ń kéwì, wọ́n tán bá kí ẹ báyìí, orí ẹ máa wú orí ẹ máa wú pé kí ló dé, ṣé mi nìkan
Orí ẹ̀ dẹ̀ máa dá wípé èmi ọmọ aládé náà kì tó báyìí.
Ṣé mi nìkan náà ni náà lẹ́dẹ̀ wá ń kí, lẹ́dẹ̀ wá ń kí ẹlòmíì báyìí, gbogbo owó àpò ẹ̀ ló máa ná tán síbẹ̀.
Ó mú mi rántí mo lọ sóde kan, wọ́n bá bẹ̀rẹ̀, Ọlájùmọ̀kẹ́ ọmọ oyè orí ọ̀tá.
Ló bá tán. Oyè orí ọ̀tá yìí náà ní nǹkan mi ò fẹ́ gbọ́ mọ́. Ó dáa.
Ẹ wo.
Ẹ bá mi, mi ò fẹ́ gbọ́ mọ́.
Owó pépà tó wà lọ́wọ́ mi tún tán.
Ló bá tán.
Bá bẹ̀rẹ̀ transfer.
Ló bá tán.
Mo ṣe transfer yìí tó jẹ́ pé mo fi wọ limit ẹ̀ kó máa ń ní iye owó tẹ́lẹ̀ ṣe transfer.
Ó dáa, ebi ó pa.
Ah, ẹ wo ìgbà tán lọ, mo lọ bá mo ní ẹ wo ẹjọ́.
Tí ẹ bá báyìí.
Ẹ̀yin lè gba gbogbo owó mi tán.
Ẹ̀yin wálé, ẹ mọ̀ kí mo sọ pé ẹni tí a tún fẹ́ gbé wálé nìyí, ẹ ayé ẹ rábà yín gbé síbí báyìí.
Ayé ẹ̀ ní ẹ o.
Ayé ẹ̀ rèé.
Ó tún wá já mi ìfẹ́.
Ó tún wá já mi ìfẹ́. Ẹ wò ó, a ṣí aṣọ lójú àlejò wa, àmọ́ ká tó ṣí aṣọ lójú àlejò wa, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn. Tá a bá wá padà dé, ẹ wá fojú kan àlejò wa. À ń bọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí lórí ìkànnì Kaftan TV ti Yorùbá. Bá dẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní, kí là ń sọ lórí ètò lénìí? À ń sọ̀rọ̀ nípa gbígbé àṣà wa lárugẹ láti ara ewì kíké. Kódà tó di pé a lọ fún ìsinmi ráńpẹ́ lẹ́ẹ̀kan, mo sọ pé a máa ṣí aṣọ lójú àlejò wa, nítorí fún kí ni àlejò pàtàkì òun la mú wálé ní àlejò wa tó jẹ́ pé ó máa ń ké ewì, Ohùn ẹ̀ báyìí, ohùn ẹ̀ dùn. Tó bá ń pẹ́ rántí, àti gbé ẹnìkan wá sí orí ètò rí tó jẹ́ pé òun náà ké ewì, àmọ́ ṣe mọ̀ pé iṣẹ́ yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n mọ̀ ọ́ sí. Oníkálukú á ṣe bó ṣe mọ̀ sí, wọ́n ṣe jọ bẹ̀rẹ̀ ó yàtọ̀, ọ̀nà tó wọ́n ń gbé gbà ó yàtọ̀. Ẹ jẹ́ kí n ṣí aṣọ lójú àlejò wa. Àlejò wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa káwọn aráalé.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá ọmọ Ọlábíyì, ọmọ bíbí wọn nínú ilé Ìbàdàn, ọmọ nílé Olúyọ̀lé, ọmọ àfikàràhùn fọ́rin mu, ọmọ agbọ́ sásá ogun má sá, ọmọ agbọ́ yàyà má yà, nílé Olúyọ̀lé, ilé Ògúnmọ́lá, ológbòdo kẹrìírí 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 lójú ogun, Ìbàdàn mèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé.
Ẹ bá mi gbé báàgì mi, mo fẹ́ náwó.
Ẹ torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run, ẹ̀yin aráalé, ẹ̀yin aráalé, ń gbàgbé láti sọ fún yín pé ẹ lè pè wọlé torí nọ́mbà tó wà lórí òpó, lójú òpó yìí pé kẹ́ ẹ bá fẹ́ bá àlejò wa sọ̀rọ̀, ẹ fẹ́ kí wọn o, ẹ fẹ́ kọ́ kí kéwì fún yín o, ẹ jọ̀ọ́, ẹ pè wọlé. Àyè wà, àǹfààní wà fún yín láti pè wọlé. Ẹ rí pé àlejò wa gan ó ṣáná wọlé lẹ́ni ni pé ẹ̀yin sẹ́ níbí báyìí ẹ gbà sẹ́.
Owó ṣe ń gùn mí.
Kí ló dé?
Ẹ bá mi gbé báàgì mi, mo fẹ́ máa náwó mi.
Kí ló tẹ̀lé?
Mo fẹ́ náwó.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò Obìnrin ni Mí.
Ẹ ṣé mà. Ẹ Bẹ́ẹ̀ni, A dúpẹ́.
Ṣé dáadáa la bá yín? Ilé ńkọ́? Mọ́mì ńkọ́? Dádì ńkọ́?
A dúpẹ́, a dúpẹ́.
Àbọ̀kọ́
Ọkọ ńkọ́?
Ah, a sì single.
Ẹ jẹ́ kí n wọ ẹ jẹ́ kí n wọ wọ yín.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Baby girl.
Ah, baby girl ni wọ́n.
A ti padà pé méjì, ẹ̀yà ara lé.
Ẹ jẹ́ ká gbọ́rọ̀ Ẹ jẹ́ ká gbọ́rọ̀.
Àwọn tó ń ṣe àwọn aya lọ. Ayọ̀ ọ̀kẹ́.
Ẹ, kí ló ṣẹlẹ̀? Aya aga ṣe mọ̀ pé kí wọ́n wà nílé ọkọ ẹ̀, ọkọ ẹ̀ dẹ̀ balẹ̀, máa sọ fún yín níbikíbi ni pé aya ọ̀kẹ́ ni mí. Ẹ bá ń jẹ ẹ fẹ́ wa Adékúnlé Ọ̀kẹ́.
Ah, ó pọ̀.
Bẹ́ẹ̀ ni. Adékúnlé Ọ̀kẹ́, àwọn tó máa ń tọ́jú ìyàwó.
Ẹ̀yin aráalé.
Wọ́n ní nínú ilé wọn, ọkọ ló ń fọṣọ, ọkọ ló ń àkí ló dé?
Àwa wà single.
Ibikíbi tó bá wà, Adékúnlé Ọ̀kẹ́, mo gbé fún ẹ. Mi ò single, mi ò dẹ̀ ṣáì láti sọ, ojú ò tì mí láti sọ, ilé ọkọ ni mo wà, torí Ọlọ́run.
Ẹ ṣe sá o.
Ẹ
Ẹ ṣe, ẹ kú tọ́jú wọn.
Ẹ ṣe, ẹ ṣe. Àlejò wa, ewì kíké, ẹ tẹ̀ bí wọ́n ṣe múra gan-an.
Non glow, ẹ wo bó ṣe ń tanná.
Ẹ wo bọ́n ṣe ń tanná.
Ẹ
Mo ń sọ̀rọ̀ aṣọ òkè lẹ́ẹ̀kan, òun náà tún gbé wọ̀ yìí. Kí ló dé? Ẹ káàbọ̀.
Kí ló dé? Ẹ bá ti sọ fáwa náà pé nǹkan tó fẹ́ wọ̀.
Káwa náà tiẹ̀ wọṣọ òkè gan-an, àbí kò jẹ́ mi ò nílé o, mo nílé o.
Kí Kí n wọṣọ òkè, kí n tún dádé mi lé.
Ẹ̀yin ará lé, ẹ bá mi sọ fún Ọlájùmọ̀kẹ́ pé láti èní lọ, mi ò fẹ́ gbọ́ nǹkan kan tó jọ mọ́ Adé mọ́.
Ah, kí ló dé?
Ẹ sinmi ẹ̀.
Kásẹ̀ fi parí tèmi.
Ká fi parí.
Mi ní sọ̀rọ̀.
Ó dà, mo ti gbọ́.
Mi ì sọ̀rọ̀ adé mọ́. Mo ti dákẹ́.
Àlejò wa, ẹ jọ̀ọ́, ẹ sọ díẹ̀ fún wa nípa ara yín káwọn àlejò náà fi lè mọ̀.
Bí mo ṣe sọ tẹ́lẹ̀, ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí, ọmọ wọn nílé Olúyọ̀lé, ọmọ àfikàràhùn fọ́nrin mu. Mo wá láti ìdílé Adéníyì àti Ọlábíyì. Ìyá tèmi dẹ̀ jẹ́ eléré tíátà, Adérónkẹ́ Adéníyì, Ṣìkẹ́mi náà wọ́n máa ń sábà pè wọ́n. Mo dẹ̀ parí ní ilé ẹ̀kọ́ gíga Lagos State University. Mo dẹ̀ ka eré orí ìtàgé tí wọ́n pè ní theatre arts.
Ẹ tún lọ school mọ́.
Mo lọ school, lágbára Ọlọ́run, ìyá mi rán mi lọ school.
Àbí? Àbí abẹ́ẹ̀ rí nǹkan.
Abiyamọ rere.
Àbíamọ ni o.
Ẹ jọ̀ọ́, kí lẹ wá dèdè Iṣẹ́ ewì kíké yìí gan-an?
Iṣẹ́ yìí?
Torí fún kí ni nígbà táwa ń kékeré, àwọn òbí wa ní rárá o, dókítà lọ́mọ mi yóò ṣe, lọ́ọ̀yà lọ́mọ mi yóò ṣe.
Bẹ́ẹ̀ ni o.
Ó bá fẹ́ lọ, tó bá fẹ́ lọ ṣe nǹkan tó bá yàtọ̀ sí dókítà, wọ́n á ní rárá o, wọ́n á ní torí pé bóyá o mọ̀wé ló ṣe fẹ́ ṣe, kí náà ti pè wọ́n á ní káwọn lè ní dókítà kan nínú ìdílé àwọn.
Wọ́n máa ní rárá. Kọ́sẹ̀ ní Bàbá dókítà.
Bàbá dókítà, bàbá lọ́ọ̀yà, bàbá ẹnjìníà.
Bàbá lọ́ọ̀yà.
Báwo lẹ ṣe bára yín gan nínú iṣẹ́ ewì kíké, àti pé ṣé àwọn òbí yín wọn lè yín padà pé láìsẹ̀ ò lè ṣe Iṣẹ́ àgbẹ̀ ni?
Àbí o, iṣẹ́ àgbẹ̀ ni?
Ẹ ṣé fún ìbéèrè yẹn. Mo bẹ̀rẹ̀ sí ní kéwì ní 200 level ìgbà tí mo wà ní school. Ah, mo kọ́kọ́ bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ìgbà tó wá yá, mo bẹ̀rẹ̀ sí ní ṣe research. Mo wo àwọn tí ó jẹ́ pé wọ́n ti wà níbẹ̀ tipẹ́tipẹ́.
Tipẹ́tipẹ́.
Mo bẹ̀rẹ̀ sí ní sọ, mo sọ wọ́n di àwòkọ́ṣe. Mo bẹ̀rẹ̀ sí ní kọ́ gbogbo nǹkan tó ń ṣe. Mo bẹ̀rẹ̀ bí mo ṣe sọ tẹ́lẹ̀ pé theatre art ni mo kà ní school. So ó ní ọjọ́ kan tí à ń ṣe rehearsal, wọ́n pè rehearsal yẹn ní induction rehearsal. So ìgbà tá a bẹ̀rẹ̀, àwọn senior wa ló máa kọ́ wa nígbà yẹn. So ìkan náà àwọn senior wọn ní pé, "Ah, ta ló lè kéwì o?" Mo wá ní, "Ah, Kí ló ń jẹ́, what is chant? Wọ́n pè ní chant nígbà yẹn. Mo ní, "What is chant?"
Èdè òyìnbó.
Bí ní èdè òyìnbó. Mo ní, "What is chant?" Ah, pé so àwọn kọ̀ọ̀kan jáde pé ok, àwọn lè kéwì. Èmi jà, mo rọra lẹ̀ síbi tí mo wà torí mo gentle gan, mo dẹ̀ fẹ́ kí anybody mọ̀ mí.
Ẹsẹ̀ máa ti rí i, ṣojú ń tì yín ni?
Ojú máa ń tì mí o, ojú máa ń tì mí tí bá ti ṣe performance báyìí.
Ẹ dàbí àwọn Ọlájùmọ̀kẹ́.
Ẹ jẹ́ agbọ́ràn ó jẹrẹ.
Ojú máa ń tì mí gan, so mo kàn rọra lẹ̀ síbi tí mo wà. Àwọn èèyàn bọ́ta, wọ́n ṣe àwọn kan wọ́n kí ó yẹ kí èmi náà lè ṣerú nǹkan báyìí náà. Mo máa ń ṣe ní church, mo máa kí Ọlọ́run, mo dẹ̀ máa ń kọrin. Ìgbà tí mo wà ní 6 years old, ìgbà tí mo wà lọ́mọ ọdún 6, mo join choir, mo ti máa kọrin. So ìgbà tí gbogbo wọn jáde, èmi wà ní, "Ah, èmi ló yẹ kí èmi náà lè ṣerú nǹkan báyìí." Bẹ́ẹ̀ mi náà ṣe bọ́ta nìyẹn. Ọdún gbogbo àwọn senior wa yẹn kọ́ ló nígbàgbọ́ pé mo lè ṣe, ṣùgbọ́n ìkan nínú wọn sọ pé, "Ah, ìkọ́kọ́ wà nínú
ọmọbìnrin yìí." Ó ní òṣè dá kéèyàn máa fojú pààyàn rẹ̀.
Wọ́n ti fojú tẹ́ńbẹ́lú.
Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Gbàyẹn lockdown tún dé. Lockdown yẹn, mo lè ní lockdown ló help life mi torí Òun ló gbé mi síta, torí ìgbà yẹn mo padà lọ lé, mo lọ ka oríṣiríṣi pé kí ni ewì yìí gọgọgọgọ,
Òun ló gbé yín síta.
Nǹkan tó ń ṣe yìí.
torí mi Mi ò really gbọ́ Yorùbá débi pé mo máa kéwì. Ìran wa ò kéwì rí. Mo ti wá rí, ó ṣàrí pé ok, kí ni nǹkan kan tí mo lè fi kí ni ṣe tí mo fi máa dá yàtọ̀? So mo ṣe gbogbo research, mo lọ wo àwọn tí wọ́n ti Ṣe tẹ́lẹ̀.
ṣe tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá oríkì oríṣiríṣi ìlú, mo bẹ̀rẹ̀ sí ní àwọn sórí. Ó le fún mi gbà yẹn, ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run ràn mí lọ́wọ́. Mo dẹ̀ dúpẹ́ fún ìyá tí mo ní, Adérónkẹ́, abiyamọ gidi, abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ìyá yẹn, wọ́n dúró tì mí, tó yẹ pé bí mo ṣe sọ tẹ́lẹ̀ pé eléré tíátà ni wọ́n, wọ́n dúró tì mí gan, tó yẹ pé àwọn gan máa ní, "Ah, ó yá, kọ́ mi ní kinní." Wọ́n nǹkan táwọn olóyìnbó pè ní encourage, wọ́n encourage mi gan pé, "Ah, kinní sẹ́ àjọ this entertainment industry àjọ máa máa ṣe ni sẹ́, lágbára Ọlọ́run, kọ́lọ́run fún wọn ṣe."
Àjọ máa máa ṣe ni.
So gbogbo bí mo ṣe bẹ̀rẹ̀
Àmín o.
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
nìyẹn.
Òun ló ṣe dáa kó jẹ́ pé òbí ẹ máa ti ọmọ yín lẹ́yìn. Tọ́mọ yín bá ti sọ pé nǹkan tó ń fẹ́ ṣe lélẹ̀, àwọn òbí mi á ní, "Ara o, rárá o, nǹkan tí n bá ti ní pé kó o ṣe, òun ló máa ṣe." Ń gbẹ̀yìn lẹ́tí máa rí ọmọ mi tó jẹ́ pé á kọ́kọ́ lọ ṣe ẹ̀kọ́ táwọn òbí àwọn òbí ẹ̀ ní kí kó lọ kọ́ yẹn, bóyá dókítà náà nìkan á kọ́kọ́ lọ ṣe, á
Ó máa lọ ṣe o. Ó máa dé.
Padà lọ.
kọ́kọ́ waste bí ọdún 7 kan.
4 years.
Ó bá ti wá dé, yóò gbé certificate wọn lé wọn lọ́wọ́ pé "Gbà, ẹ gbà o, nǹkan tẹ́ ní pé kí n ṣe, mo ti ṣe o.
Daddy, mummy, ẹ gbà, ẹ ṣé o. Mo fẹ́ padà bẹ̀rẹ̀ tèmi."
Mo fẹ́ lọ ṣe ìfẹ́ inú mi báyìí.
Bẹ́ẹ̀ni, bí ọmọ tán ní à mo gbọ́dọ̀ máa rí olórí kinní ni o, tí wọ́n máa ka news, tí màá sọ, "Ah, ọmọ mi nìyẹn."
Ọmọ mi ni.
Ọmọdé sọ fún mi pé, "Ah, ẹ wo iṣẹ́ télọ̀ yìí ló wù mí láyé mi tí mo fẹ́ ṣe."
Adé èèyàn wá yọjú ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe gbogbo èèyàn ló máa fi ìwé jẹun.
Dandan eléyìí ni kò ṣe o.
Lóde òní tá a wà yìí, kò ń ṣe gbogbo èèyàn tó máa, ẹlòmíì máa tajà, ẹlòmíì máa ṣe kí wọ́n ti ń pè ẹ.
Àbí?
Àlejò wa, ṣé ó ní nǹkan míì tẹ́ tún ṣe yàtọ̀ sí ewì kíké yìí?
Ok, bí mo ṣe sọ tẹ́lẹ̀ pé mo tíátà ni mo kà ní school. Mo lè act, mo máa ń kọrin, mo dẹ̀ máa ń ṣe, mo máa ń ṣe àwọn kíní kámẹ́rà díẹ̀ díẹ̀ díẹ̀. Mo dẹ̀ máa ń bí mo lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ń ṣe àgùnbánirọ̀, mo dẹ̀ ń ṣiṣẹ́ níbì kan.
Yóò jẹ́.
So nǹkan tí mo ń ṣe for now nìyẹn.
Àlejò wa, ẹ jẹ́ kí n béèrè yín ní ìbéèrè kan. Ok, kán wá ní à Ọlájùmọ̀kẹ́ fẹ́ ṣègbéyàwó báyìí, tẹ́ ẹ ṣì wá ń school o nígbà yẹn, kí n sọ pé ok, ìgbà tẹ́ ẹ ṣì wá ń school yẹn mo fẹ́ ṣègbéyàwó, kí wọ́n ní à ẹ wá sí Kwara o, báwo lẹ ṣe ń ṣe tí kò dí kan lọ́wọ́?
Ìbéèrè lálẹ́ béèrè yẹn o, torí tíátà, àwọn èèyàn máa fojú pa tíátà rẹ̀ pé, à, tíátà ṣèbí eré náà ń ṣe ń bẹ̀, ṣèbí kọ́kọ́ jó ni kán ṣe, ta ni ò lè ṣe, ta ni ò lè ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀.
Èmi gan máa wò bẹ́ẹ̀ o.
Ó ní ọjọ́ kan tá à ń ṣe rehearsal ní school, ẹnìkan bá lanu, bá ní à pé ijó tá máa jó fún gbogbo 4 years wa ní school lélẹ̀. Ọ̀rọ̀ yẹn dùn mí gọ́dẹ̀, máa dùn àwọn classmates, àwọn yòókù mi náà pé, ah, irú ọ̀rọ̀ burúkú wo lélẹ̀?
Yòókù yín náà.
Torí theatre art, a máa ná owó, a máa ná ara, a máa ná ọpọlọ wa, ó gbọ́dọ̀ máa ṣiṣẹ́ two
nára.
Wọ́n máa ní kí ẹ̀kọ́ nǹkan wá ìgbọ́dọ̀ kọ́.
four seven. Wọ́n máa A gbọ́dọ̀ kọ́. Kò dẹ̀ sí pé lecturer kan máa jókòó tí wàá máa ní, "Okay, let me teach you how to act." Gbogbo knowledge yẹn, a gbọ́dọ̀ get ẹ̀ fúnra wa ni. So ìgbà tí mo wà ní school, kò easy. Ọlọ́run nìkan ló fún mi ṣe, torí ó le gan. Mo máa ń pé ìgbà míì mo máa níṣẹ́ báyìí, mo máa fẹ́ kọ́ iṣẹ́, torí mo ní student, mo ní àwọn student. Ìgbà tó yá, mo ní student tí mo ń train pé, "Okay, let me put these people through."
So tí má ti kọ́ wọn bẹ́ẹ̀ yẹn, tí má ti rí pé, ah, ok, eléyìí ti lè dá wà fún màá kọ́ ra gbéṣẹ́ yẹn fún
Dá wà fún ẹ, wàá rán
Máa rán jáde.
lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo máa gbéṣẹ́ yẹn fún wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èyí tí mo bá dẹ̀ lè ṣe, mo máa ṣe. Àwọn customer tó bá dẹ̀ nífẹ̀ẹ́ mi dáadáa, mo máa bá wọn sọ̀rọ̀ pé, ah, ẹ jọ̀ọ́, mi nílé wá, ṣé ẹ máa ṣe ti oní fóònù tí wọ́n pè ní studio work? So ìgbà míì mo máa ń bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé kàn jọ, torí ìgbà míì mi kì í lè kúrò ní rehearsal, torí mo máa ń kọrin ní fún play. So
Ṣé kò wá jẹ́ kí ẹ pàdánù customer tó pọ̀? Torí ẹlòmíràn ní rárá o, ẹnì yẹn gangan mo fẹ́. Ẹ mọ bíi kéèyàn gbaṣọ lọ́lé télọ̀, kọ́lọ́gà ni gangan ni kó bá mi rán. Tó bá ti di pọ́mọṣẹ́ ló rán báyìí, wọn ní gbà.
Complain máa wà ń bẹ̀.
Ó yé mi, bẹ́ẹ̀ ni o.
Tí máa ní rárá, ẹ̀yin gangan mo fẹ́ kẹ́ ẹ wá, ẹ̀ǹpẹ́ tí ń sọ customer nù díẹ̀.
Ìgbà míì mo sọ customer nù gan nígbà tí mo wà ní school, but a dúpẹ́ fọ́lọ́run.
Ẹ máa rí wọn padà.
tó gbé wa
Lórí pé iṣẹ́ ewì kíké tẹ̀ ń ṣe yẹn, ṣé iṣẹ́ ewì kíké ṣó ṣe é dá ṣe láì fi nǹkan kan sí, tó jẹ̀jẹ̀ kí bóyá ó ṣe é tọ́jú ilé, ó ṣe é gbọ́ bùkátà, àbí dandan ni pé ẹ gbọ́dọ̀ fi nǹkan míì sí?
Bó bá ṣe wu oníkálukú ni wọ́n ṣe máa ṣe nǹkan wọn, but ewì kíké ó jẹ́ nǹkan tó yẹ pé ẹni tó bá mọṣẹ́ ẹ̀ níṣẹ́, tó mọ̀ pé òkè nǹkan tí mo mọ̀ ṣe lélẹ̀, kò sí bí kò ṣe ní mú owó gidi wá fún wọn tó lè tó tọ́jú ilé àbí nǹkan kan. So nǹkan tí mo lè mú nǹkan míì mọ́, mo dẹ̀ lè decide pé ok, nǹkan tí mo fẹ́ fi jẹun gangan lélẹ̀, mo dẹ̀ ń fi jẹun. Wọ́n ní mo ìgbà míì mo kì í béèrè owó ìgbà tí mo wà ní school. Ìgbà míì mo kì í béèrè owó lọ́wọ́ àwọn parents mi, máa pé ok, ó yẹ kí n lè ṣe lè fúnra mi sísọ pé mo ń ṣiṣẹ́, owó díẹ̀ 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 ń wọlé ńgbà yẹn.
Wọlé.
Mo dẹ̀ bẹ̀rẹ̀ díẹ̀ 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 tí mo fi ń fowó lé, tí mo ń fowó lé, Ọlọ́run dẹ̀ ń gbà fún mi.
Àmọ́ ṣe wá mọ̀ pé iṣẹ́ ewì kíké yìí kò ń ṣe gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ sí. Ẹlòmíín wà tó jẹ́ pé á wò pé à kí náà ń Kí náà ń sọ gan, ẹ kàn ń pariwo sí mi létí ní jàre, ẹ kóra yín dànù.
Kí náà ń sọ?
Bẹ́ẹ̀ ẹlòmíín á dẹ̀ wò pé ah, ewì kíké yìí òun ni mo fẹ́ lọ fi, mo fẹ́ kán ké ewì fún ìyá mi, àbí mo fẹ́ kán ké ewì fún ọ̀rẹ́ mi kan tó ń ṣe ọjọ́ ìbí àbí nǹkan kan.
Ìgbà yẹn lẹ máa rí táwọn máa fò, tẹ́lẹ̀ mi máa sunkún.
Táwọn máa Báwo lẹ ṣe máa ń ṣe fún èèyàn tó jẹ́ pé kò nífẹ̀ẹ́ sí, tó jẹ́ pé tẹ́ bá ti wá bẹ̀rẹ̀, tẹ́ ti wá bẹ̀rẹ̀, ó máa wá á wá di nǹkan tó jẹ́ pé òun náà wá nífẹ̀ẹ́ sí?
Tẹ́lẹ̀ máa jẹ́ nífẹ̀ẹ́ sí.
Ìdùnnú gbogbo akéwì ni pé ah, táwọn bá ti ń kéwì fún ẹnìkan, fún èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo like, mo fẹ́ràn pé tí mo bá ń kéwì fún yàn, kẹ́ni yẹn máa sunkún, torí ó máa wú mi lórí gan pé òkè, ah, mo mọ̀ nǹkan tí mo ń ṣe.
Èmi mò ń ṣe kíní.
Inú mo dẹ̀ jẹ́ inú mo ó máa ń múnú mi dùn pé mo múnú ẹni
Inú ẹ̀ dẹ̀ ń dùn láti lè wá.
Inú yín dùn.
dùn. So tí wọ́n bá ti ń sunkún bẹ́ẹ̀ yẹn, inú mi máa dùn pé, ṣùgbọ́n ìgbà míì a máa pàdé àwọn kọ̀ọ̀kan tó yẹ pé wọ́n máa rò pé ṣe nǹkan tó fẹ́ ṣe kó máa lọ.
Orí wọn le.
Wọ́n ṣàbúrú yìí náà.
Tó bá ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán, wàá máa lọ.
Wàá máa lọ.
Ó ní mo bá ìyá kan pàdé nígbà kan. Ìyá yẹn ṣe birthday, so ọmọ wọn wá ní pé kí n ṣe oríkì fún wọn. Àṣé wrong information ni wọ́n fún mi. Ìyá Ìjẹ̀bú ni ìyá, Ìjẹ̀ṣà dẹ̀ ni mò ń kì. Ìjẹ̀ṣà náà fún mi. Bí mo ṣe ní, "Ah, Ìjẹ̀ṣà nílé," bí a ṣe ní àwọn ṣèjẹ̀ṣà o, ìyá tó yẹ pé ikọ̀ kì í fi bẹ́ẹ̀ Jọ wọ́n lójú
jọ lójú.
Jọ wọ́n lójú.
bẹ́ẹ̀. So ìgbà tí wọ́n sọ Ìjẹ̀ṣà ni wọ́n náà, wọ́n ń ṣèjẹ̀ṣà o, wọ́n rò pé, ah, tó yẹ pé mi wá mọ oríkì Ìjẹ̀bú kan, báwo ni mo ṣe máa ṣe?
Ìjẹ̀bú ńkọ́?
Ìyẹn a máa lọ lé ní.
Báwo ni mo ṣe máa ṣe?
Wọ́n dẹ̀ máa rò pé èèyàn ò mọṣẹ́ ẹ̀ níṣẹ́.
Wọ́n Bóyá wọ́n máa fẹ́ ká kó gbogbo ẹ̀ dẹ̀ mọ̀ pé tribe yẹn ó pọ̀, ẹ̀yà yẹn pọ̀
Àwọn àwọn òkè èèyàn mọṣẹ́ níṣẹ́ o.
Ẹ̀yà yẹn pọ̀.
dáadáa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò sí bí a ṣe, kò sí bá ṣe fẹ́ ṣe tó, kò sí bá ṣe fẹ́ mọ gbogbo ẹ̀.
Ẹ wo, mo tẹrí fún yín. Ẹ kú iṣẹ́.
Kò sí bá ṣe fẹ́ ṣe tó, Ọlọ́run nìkan ni ó ń gbà fún wa. So tí a bá pàdé àwọn tí wọn ò fi bẹ́ẹ̀, tí kò fi bẹ́ẹ̀ jọ wọ́n lójú, a máa try best wa náà ni, a máa ṣe nǹkan tá a bá lè ṣe.
Ẹ̀yin alẹ́, ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan, ẹ lè pe wọlé o, kẹ bá àlejò wa, kẹ kí wọn àbí kẹ béèrè ìbéèrè kọ̀ọ̀kan tẹ bá fẹ́ béèrè lọ́wọ́ wọn. Àlejò wa, ṣe máa ń lọ fún ẹ mọ̀ pé ní ayé òde òní, wọ́n á ní èèyàn máa ń mọ, èèyàn máa ń kọ́ nǹkan mọ́kàn ni. Ṣé ó ní àwọn ìdánilẹ́kọ̀ọ́ tẹ máa ń lọ fún, tẹ fi máa ń tún ní òye sí i, Àbí báwo lẹ ṣe máa ń ṣe? Ẹ mọ̀ káwọn míì wá tó jẹ́ pé wọ́n á ní àwọn ń lọ fún, àwọn olóyìnbó máa ń pè ní voice over training, àwọn fẹ́ fi jẹ́ kí ohùn àwọn kó tún dùn sí i, àbí àwọn fẹ́ lọ àbí àwọn fẹ́ lọ sí ìlú míì láti lọ mọ àṣà àti ìṣe wọn níbẹ̀.
sanwó fún kíláàsì
Kíkọ́ tó ṣẹlẹ̀ ni pé gbogbo wa ni a máa fẹ́ kọ́ mọ́ nǹkan tí a ti mọ̀ tẹ́lẹ̀. So ìgbà míì mo máa lọ bí àwọn tíátà fúnra wa. Tíátà ó ní nǹkan kan tí a máa ń pè ní theatre for development. A máa lọ sí oríṣiríṣi ìlú, a máa béèrè ìtàn ìlú yẹn. Ó pẹ̀lú nǹkan tí mo fi mọ oríkì Àwórì gan, torí nǹkan tí mo fi ṣe final year project mi nìyẹn. So a máa lọ sí oríṣiríṣi ìlú, a dẹ̀ máa béèrè nǹkan tí oríkì ìlú yẹn, ìtàn ìlú yẹn àti gbogbo. Ìgbà míì mo máa jókòó, máa bi grandma mi pé, "Ah, kí ni oríkì ìlú yín o? Báwo ni gbogbo ẹ ṣe wà o?" Mo dẹ̀ sì lọ sí Èkìtì ní oṣù tó lọ, mo dẹ̀ bá ìyá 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 mi sọ̀rọ̀, great grandma mi.
Ìyá ìyá.
Mo bá wọn Bẹ́ẹ̀ ni, mo bá wọn sọ̀rọ̀, mo dẹ̀ béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ wọn. Mo dẹ̀ gbogbo àwọn voice over, mo ò kí ń ṣe, mo máa ń ṣe voice training, but online ni mo ti máa ń ṣe, torí mo fẹ́ jẹ́ kí pé nítorí pé mo kéwì, mo fẹ́ jẹ́ kó affect music mi.
Ẹ̀ ń kọrin dáadáa náà.
Torí mo máa ń kọrin, mo máa ń kọrin, orin ni mo fi bẹ̀rẹ̀. So mo fẹ́ jẹ́ kó affect, mo fẹ́ jẹ́ kó affect music mi rárá.
Kẹ́ tó Ọlájùmọ̀kẹ́ wọ, mo fẹ́ kó rí mi wú lénìí.
Mo ń bọ̀.
Ẹ torí Ọlọ́run, mo ń bọ̀, fímílẹ̀.
Ẹ jẹ́ kí
Mo fẹ́ kó rí mi wú lénìí. A sì máa béèrè béèrè o, àmọ́ àsìkò wa ti ń lọ. Mo fẹ́ kẹ́ ké ewì fún ẹ mọ̀ kí iléeṣẹ́ Kaftan TV ló jẹ́ ká ní ààyè yìí báyìí sí. Mo fẹ́ kẹ́ ké ewì fún Kaftan TV Yorùbá, torí àwọn náà jẹ́ ká láǹfààní tá a fi jókòó sí bíbá ilé ìlé. Àwọn gangan ní ká kọ́kọ́ bẹ́rí fún náà.
Àríkẹ́ Adémọ́dé o, oyin oríkì, mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi. Mo dé kólókó mo lè roko mọ́, mo dé kólódò mo lè rodò, mo dé gẹ́gẹ́ bí aláràgbà yìí dán o. Kaftan TV o, lónìí mo kọ́kọ́ rí bá, mo kọ́kọ́ rí bá, mo kọ́kọ́ rí bá lọ́wọ́ Elédùmarè ọba, ọba tó fún mi lóhùn ẹnu mi tó jẹ́ òun máa rí wí, tó jẹ́ òun máa rí sọ. Mo ṣèbà ẹ̀yin aráàlú o, mo ṣèbà ẹ̀yin atọ́kùn o, ẹjọ́ ojú mi ṣe lónìí. Kaftan TV o, TV station tó gbajúgbajà o, TV station náà, Kaftan TV ni ẹ máa wò lọ́jọ́ gbogbo tó mú fúnfún yìí o, ètò tó gbajúgbajà o, Kaftan TV ni ẹ máa wò o.
Ẹ ṣé o.
Ẹ bá mi mú fóònù mi, transfer mo fẹ́ ṣe.
Dágbọ́.
Àtẹ̀ló ló ti bẹ̀rẹ̀.
Dágbọ́. Ṣe mú káàṣì yẹn sí kó máa ná lówó sí.
No, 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 Transfer mo fẹ́.
Transfer ló fẹ́ ṣe.
Transfer.
Ọdún owó tẹ̀ ń gbọ́ tẹ̀ rí.
Èló ni kí n ti bẹ̀rẹ̀?
Ẹ wò ó, àlejò wa, ẹ má dá lóhùn jàre. Ah, ohun yẹn lọ fà, kí ló dé?
Mo dẹ̀ ní kó bá mi gbómi.
Ẹ kú iṣẹ́.
Omi.
Ẹ kú iṣẹ́. Ṣe ti gbọ́, ẹ̀yin ará ilé, ṣe ti gbọ́ Kaftan TV Yorùbá, òun ni kẹ́ ẹ máa wo ètò tó gbajú tó gbajà.
Tó gbajà.
Ah, kí ló dé? Ẹ ṣe. Ẹ wo, ẹ jẹ́ ká ṣe ti obìnrin ni mí. Ẹ mọ̀ pé ètò yìí ó wà fún àwọn obìnrin.
Fún wa níyẹn náà.
Lóòótọ́ Aláwọn ọkùnrin, àwọn ọkùnrin gan-an ló máa ń sábà pè wájú aláwọn ọkùnrin, àmọ́ ètò obìnrin ni. Ẹ jẹ́ ká kí àwọn obìnrin wa tó máa ń wò wá, tí ò kí ń jẹ́ kó sú wọn.
Wọ́n kú iṣẹ́. Bẹ́ẹ̀ ni.
Iyọ̀ ayé lobìnrin jẹ́ o, obìnrin ni mí, obìnrin ni wá o, iyọ̀ ayé lobìnrin jẹ́ o, adára tán, ayọ̀ tán, orí wa pé, orí wa pé, olùrànlọ́wọ́ la jẹ́ fọ́kọ nílé ayé o, áńgẹ́lì ọmọ la jẹ́ o, obìnrin ni mí o, obìnrin ni mí o.
Ah, olùrànlọ́wọ́ ni mo jẹ́ fọ́kọ mi, ọkọ mi gọ́mọ̀.
Bẹ́ẹ̀ ni, mo rántí mọ́ mi lé.
Má sunkún, má sunkún, má sunkún, má sunkún.
Mọ́mí, ẹ kú iṣẹ́.
Ọlọ́run, mi ò lè rẹ̀yàn lẹ́kún lẹ́ni.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ wo àlejò wa, ẹ kú iṣẹ́.
Ohùn yẹn dá yàtọ̀. Ìgbà tó ẹ ti sọ pé tí ẹ máa ń kọrin, mo ti wá fẹ́ béèrè ìbéèrè kan pé ṣé ohùn yín lásán báyìí lẹ máa ń lò, àbí bóyá wọ́n tún máa ń bá yín, bóyá à ń lo Keyboard, à ń lo kí náà ti ń pè, ṣé ohùn yín lásán lẹ máa ń lò ni?
Àbọ̀ máa tún bá yín yọ díẹ̀, àfi kinní kan kún.
Ó depend lórí outing tí mo bá fẹ́ lọ.
Fẹ́ lọ.
Most of mo like máa lo keyboard tó bá jẹ́ pé burial, torí ó ní mood kan tó máa tó máa gbé wá.
Tó máa gbé wá.
So ó dẹ̀ depend, mo lè, tó bá jẹ́ pé studio work ni, kí tó máa tó dí tí bá fẹ́ ṣiṣẹ́, máa kọ́kọ́ kọrin fún ẹni tó ń ṣe ọjọ́ bí àbí anything tó bá ń ṣe, kí tó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní kéwì mi. So ìgbà mi mo máa ń kéwì sórí keyboard. Ó depend lórí nǹkan tó bá ṣe wá or event tó bá jẹ́.
Àlejò wa, ẹ jẹ́ kí n bí, ṣé nǹkan máa ń ní à pé mo léèyàn kan tí mò ń wò tí mo fẹ́ jọ bí àwòkọ́ṣe, ṣé ẹ ní kankan pé mo fẹ́ dàbí lágbájá?
Mi ò fẹ́ dàbí anybody, mi ò fẹ́ dàbí anybody.
Mo like yẹn. Mo like yẹn.
Ṣùgbọ́n ní àwọn àgbàlagbà tó jẹ́ pé wọ́n ti wà níbẹ̀, tá a bá nídìí iṣẹ́, àwọn àgbàlagbà, ìbá yín ni mo ṣe o, bàbá jó bí ewé, ìbá yín ni mo ṣe.
Ẹ bá níbẹ̀.
So àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, mo máa ń wò wọ́n pé ok, àwọn ẹni yìí, àwọn tá a lè wò, àwọn àwòkọ́ṣe tó jẹ́ pé tá a bá fẹ́ kéwì, pé à ń wá oríkì ibì kan, a kò lè sáré lọ wò wọ́n pé àwọn ká lọ bá wọn pé ẹ jọ̀ọ́ o, ẹ tọ́ wa sọ́nà.
Máa rí tó pé ńbẹ̀.
Sọ́nà.
Ṣó yé yín?
Ó ti yé wa. Ẹ wo àlejò wa, àsìkò wa ti lọ gidigidi gan, àmọ́ àní kúrò lórí ètò lénìí tí ẹ bá kì mí.
Ah, ẹ gbọ́dọ̀ kí mi o, ẹ má kí èmi gan.
Àní kúrò lórí ètò lénìí.
Àwọn ọmọ aládé.
Bẹ́ẹ̀ ni, ó yá, ó yẹ kì mí o.
Ọmọ Olúborí ni.
Ọmọ Iléṣà ni mí. Ọmọ Iléṣà.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Ọlọ́ládé.
Ọlọ́ládé.
Mo bá yín pín Ọlọ́ládé aya Ọ̀kẹ́.
Ọlọ́ládé
Ọmọ Iléṣà ni mí.
Ọlọ́ládé aya Ọ̀kẹ́.
Ọlọ́ládé o, Ọlọ́ládé o, bẹ́tí ẹ bá jẹ́ mo ní òun mọ̀mọ́ mi kan rárá, oyè orí ìkì ló pè rí rẹ̀, èyí fún jogbo, èyí mẹ́nu gùn. Mo kí ìyá ọmọ Ìjẹ̀ṣà, ọmọdún wá pàànàdà, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ẹlẹ́ni àtẹ̀ká, ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, ọmọ wa, ọmọ ẹkùn, mo kí iyọ̀, ọmọ olóbì kan gbọ́gbọ́ tìrì wọ́, ọmọ olóbì kan gbọ́gbọ́ tìrì wọ́, òbí tó dá lábù sápò ẹni, èyí ò dá láwọ̀ dànù sínú igbó, ọmọ ẹranko burúkú ọ̀rọ̀ òun jẹ, ìyẹn náà pọ̀ oríkì àwọn bàbá tó bí ọlọ́mọ gàngàn, ọmọ Ìjẹ̀ṣà odò ọmọ pàànàdà.
Ìjẹ̀ṣà mèrè.
Jọjọjọjọ, mi ò sọ pé kò kì mí.
Mo fẹ́ bẹ̀rẹ̀ sí.
Má bẹ̀rẹ̀, má bẹ̀rẹ̀, mi ò sọ pé kò kì mí.
Ó yá, ó yá, ó yá, ó yá, ara mi ti ń gbọ́.
Rárá, ní sùúrù, jẹ́ kí kọ́kọ́ sí mi yẹn náà, jẹ́ kọ́kọ́ gbé tọ́, yẹn kọ́kọ́ játọ̀ yẹn mi ná, kí ló dé?
Ẹ bá mi gbọ́ yẹn wá. Ó yá, mo ti dá mi.
O ṣe máa ń jowú báyìí ná. Yẹn kọ́kọ́ játọ̀ yẹn mi ná.
Mo ti dá mi. A ní mo ti dá mi. Ó yá, ó yá, ó yá, mò ń gbọ́.
Oríkì yẹn ó wọlé, ó wọ Akínyẹmí ara mi. Bó tiẹ̀
Mo ní transfer yẹn náà, 2 million.
Tí mo ti lọ lé gbẹ̀yìn, ó wọ Akínyẹmí ara mi.
2 million wọlé sí náà.
Ah, ok, ó ti rí, ó ti rí, ó yá, jọba mi kíkà tó máa lọ.
Ó yá. Orí mi ti ń wú sílẹ̀.
Wọ́n ní ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ pé àjò, ọmọ yorí ọ̀tá, ọmọ òrójòdè yàwó ládé, ọmọ ọlá.
Ó ti dà bẹ́ẹ̀. Àlejò wa, ẹjọ́, àsìkò wa ti lọ o, máa gbọ́n ìdànù.
Ah, ó yá.
Ọlájùmọ̀kẹ́ o, ọmọ ìpè àjò, ọmọ oyè orí ọ̀tá, mo kí iyọ̀, obìnrin tí gbogbo ọkùnrin rí tọ́yọ̀ wọ́n ṣe wọ́n pé tèmi ni ó gbà, tèmi ni ó mú, ẹni tó Lájùmọ̀kẹ́ bá ti gbà tirẹ̀ ló yẹ.
Bá mi gbówó
Mo kí iyọ̀, ọmọ òjò pa mí, òjò pèrè mi, òjò pé wàhálà mi o, ọmọ ọlá o, ọmọ ọlá o, Ọlájùmọ̀kẹ́, èyí fúnjọ owó àdúmáràdán, èyí mẹ́nu gùn ìbàdí àrùn ọmọ kí ọ.
Kí n jókòó dáadáa. 5 million mo ṣe.
Ah, ṣe gbọ́ tó wọ́n sórí.
Mo rí kankan o.
Àlejò wa láwọn ò rí nǹkan kan.
Mo dẹ̀ sọ pé ṣe rí tí wọ́n sìn.
Ìwọ ló mọ̀.
5 million mo ṣe.
Ìwọ ló mọ̀.
Mo máa rí wọn network
Àlejò wa, ẹ wo, àsìkò wa ti lọ gidi gan, àmọ́ kó tó di pé a kúrò lórí ètò lénìí, mo fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kan fún àwọn tó bá jẹ́ pé bóyá wọ́n fẹ́ ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí tí wọn ò tí ì rí ọ̀nà tó máa gbé gbà, tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí Ọ̀nà wo náà lè gbégbà tí ò ní bu wọ́n lọ́wọ́, tó dẹ̀ máa jẹ́ pé ó máa gbogbo ẹ̀ ó máa dùn fún wọn?
Ok, mo máa sọ pé òyìnbó ti sáyé dẹ̀rọ̀, so nǹkan tí ó lè jẹ́ kí a tètè, tó lè jẹ́ kí growth wa fast, tó lè jẹ́ ká tètè Dàgbàsókè, òun ni ká máa ṣe fídíò ara wa tá bá nífẹ̀ẹ́ sí àwọn tá bá lẹ́bùn ẹ̀, ìbàjẹ́ orin, ìbàjẹ́ ijó, ìbàjẹ́ anything, ká ṣáà máa ṣe fídíò ara wa, ká dẹ̀ máa fi sí afẹ́fẹ́ kí gbogbo ayé kọ́ rí nǹkan tá à ń ṣe kọ́.
Ní ṣókí. ìdàgbàsókè wa. orí afẹ́fẹ́, orí ẹ̀rọ ayélujára.
Lọ́jọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan, ẹnìkan máa wà tó máa rí nǹkan tó máa rí nǹkan tó ń like lára wa, tó yẹ pé ó máa fẹ́ ṣe. Ọlọ́run dẹ̀ lè bá wa ṣe kó jẹ́ pé ẹnìkan tó máa rí ló máa jẹ́ kí ayé wa kó yí padà, kó yí padà sọ́tún.
Destiny helper.
Ayé wa máa yí padà sọ́tún.
Àmín o.
Ẹ̀yin aráalé, ẹ wò ó, mo lérò pé ẹ gbádùn àlejò tá a gbé wá fún yín léde. Kò máa ṣiṣẹ́ kékeré láti kéwì. Ẹ wo bó wọn ṣe lọ fi kí ló dé? Ẹ wò ó, Oyin náà ni orúkọ wọn. A dẹ̀ dúpẹ́ pé a pè yín, pé ẹ̀dẹ̀ jẹ́ wa.
Ẹ wá.
Ṣé tàbá tún pè yín lọ́jọ́ mi, ẹ̀ dá wọn lóhùn?
Alágbára Ọlọ́run.
Ẹ ṣe púpọ̀.
Ẹ má worry.
Ẹ̀yin aráalé Ìwọ ló wọ̀n.
Ìjọ ìgbéyàwó mi. Ṣe máa wá Kwara?
Kí iṣẹ́ kí mo gbà.
Ló bá tán.
Ọ̀sẹ̀ kan ní o, ẹ máa fi máa kéwì ọ̀sẹ̀ kan.
Ó dà, ó sanwó mọ́tò.
Ah, èló ló flight?
Ẹ̀yin aráalé, bíbá ni a máa fi àdàgbà ètò kọ sí ní ọjọ́ tèní. Ó dọjọ́ Jímọ̀, ọjọ́ rẹ̀, láyọ̀ la máa pàdé. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi kò ju Ọlọ́ládé Aya Ọ̀kẹ́. Èmi àtàwọn baby girls mi dẹ̀ ń sọ fún yín wípé ó dàbọ̀.
Kò ṣeé mánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún ṣẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi,
Gẹ́gẹ́ bí ìyàwó.